Ìwọ mufsidu tó wà nílùú Ìwó yẹn, ìkìlọ̀ pàtàkì rèé pẹ̀lú explanation tó yanjú. Lọ ṣọ́ ara rẹ, lọ ṣọ́ ara rẹ lórí ọ̀rọ̀ Yorùbá Nation, lọ ṣọ́ ara rẹ. Tọ́rọ̀ Yorùbá Nation ò bá yí ẹ, tọ̀ àwọn tó máa ṣàlàyé ọ̀rọ̀ Yorùbá Nation fún ẹ, tọ̀ wọ́n lọ. Nínú àwọn point tí mufsidu ìlú Ìwó tó sọ jáde, mo wá láti wá yànnàná àwọn point tó ń kà tó ń sọ yẹn. Mo fẹ́ wá ṣàlàyé ẹ̀ fún un. Àkọ́kọ́ náà, ẹni ó bá ti jẹ́ òkùrọ̀, kò sí tó lè sọ tó lè jọ mí lójú, torí pé fúnra Ọlọ́run ló làánà òkùrọ̀ pé la'natullahi alal kadhibin. Ọlọ́run fúnra rẹ̀ ló gbé òkùrọ̀ ṣépè. Ọ̀rọ̀ tí Mufsidu sọ, ọ̀rọ̀ tí Mufsidu sọ, in tó jẹ́ kí n pè ní Mufsidu, ó ní pé Ọlọ́run sọ náà Al-Qur'an pé wallahu ya'lamul mufsida minal muslih, wallahu ya'lamul mufsida minal muslih. Fúnra Ọlọ́run ló sọ náà Al-Qur'an, ká lọ Suratu Baqara. Ọlọ́run ní ọsàn bẹ̀ pé Ọlọ́run mọ àwọn tí ń balẹ̀ jẹ́ o sí àwọn tí ń túnlẹ̀ ṣe. Àwọn tí ń balẹ̀ jẹ́, Ọlọ́run mọ̀ wọ́n sí àwọn tí ń tún ilẹ̀ ṣe, sí àwọn tí ń tún nǹkan ṣe. Sẹ́yìn wa ẹ wá tún nǹkan ṣe ni àbẹ̀ ẹ wá ba nǹkan jẹ́? Ẹ̀yin ń ba nǹkan jẹ́ ni. Reason tá a fi ní pè ẹ́ ní mufti nìyẹn, tá a fi máa pè ẹ́ ní mufsidu, mufsidu, torí pé ẹni tó bá ti mọ ìwọ̀n ti ara ti ẹnìkan, ẹni ó bá ti jẹ́ pé títa ara ti ẹnìkan lọ́mọ̀, kò kíà nípa ìgbésí ayé àwọn tó kù, mufsidu nírú ẹni bẹ́ẹ̀. Kìí ṣe kìí a lè pe irú ẹni bẹ́ẹ̀ ní musliu, a lè pe irú ẹni bẹ́ẹ̀ ní mufti. Ẹni ó bá ti mọ àwọn ara ti ẹnìkan, àbí àpò tèmi ní bámúbámú ni mo yó, èmi ò mọ̀ pé bí ń pọmọ ẹlòmíì. Ẹni ó bá ti jẹ́ pé títa rẹ̀ ẹnìkan lọ́mọ̀, kìí ṣe muslim, kìí sì ṣe mufti. Mufsidu, ẹ̀ mà tó máa mufsidu, olù òbílẹ̀jẹ́, òbílẹ̀jẹ́ èèyàn ní jẹ́ mufsidu, ẹni tí ń balẹ̀ jẹ́, tí ń balẹ̀ jẹ́, bọ̀nà jẹ́. Ìtumọ̀ mufsidu nìyẹn. Wọ́n pera wọn ní mufti, pera wọn ní, kìí ṣe gbogbo mufti ló ní làákàyè. Àwọn mufti ń bẹ tí wọ́n ní làákàyè. Àwọn mufti ń bẹ, kìí ṣe gbogbo professor ló ní làákàyè, kìí ṣe gbogbo ẹni tó gba doctorate ló ní làákàyè, kìí ṣe gbogbo ẹni tó gba masters ló ní làákàyè. Ẹ rí, ẹ máa wo àwọn èèyàn kan níwò pé bóyá wọ́n ti fún wa ní àwọn oyè kan, wọ́n ti wà ní àwọn position kan láwùjọ. Ẹ lọ gbé làákàyè wọn, làákàyè ẹlòmíì kò tó làákàyè fún wa. Wọ́n kàn wo ọlá tí ń bẹ lọ́wọ́ ẹ̀ náà fi fún un ní honorary lóye tán fún un. Èèyàn tán lẹ̀. Ṣé ẹ mọ̀ pé ibi tí ó bá ti sí olójú, olójú kan ní ọmọ ìjọba mẹ́? Bẹ́ẹ̀ ni, ibi tí ó bá ti sí onílàákàyè èèyàn, ibi tí ó bá ti sí onílàákàyè èèyàn, aláàbọ̀ làákàyè ní ọmọ ìjọba níbẹ̀. Ọ̀rọ̀ wo ní bẹ lẹ́nu òkúrọ̀? Ṣé ẹ tó sọ pé Sunday fọwọ́ kó ìfun rẹ̀ jáde, ó ló fọwọ́ kó ìfun dékútọ́nu láìsí níbẹ̀? Ṣé ẹni pọ́ kúrò èèyàn nínú ẹ̀mẹ́? Irú ọ̀rọ̀ wo lẹ́ni yẹn wá fẹ́ sọ tá a fẹ́ gbàgbọ́ mọ́? Irú ọ̀rọ̀ wo ló fẹ́ sọ tó fẹ́ ní weight? Irú ọ̀rọ̀ wo ló fẹ́ sọ? Òkúrò èèyàn. Àwọn nǹkan mẹ́rin kan ń bẹ tá a bá ti bá lára èèyàn, ayé onítọ̀hún ti bàjẹ́. Nǹkan mẹ́rin kan ń bẹ tá a bá ti bá lára èèyàn, ayé onítọ̀hún ti ṣe kíni, ó ti bàjẹ́. Àkọ́kọ́ nínú nǹkan mẹ́rin, òun náà ni àlìkásìbù. Àlìkásìbù tó ìdílé lẹ́yìn tó fi jáde, gbogbo àwọn ànábì Ọlọ́run, a gbọ́dọ̀ fi rọ́rò yẹn wọn. Ànábì, ẹni ó bá fi rọ́rò yìn ànábì Ọlọ́run, irú ẹni bẹ́ẹ̀ yóò jẹ sápọ́n ìyà níwájú Ọlọ́run, torí pé irọ́ yìí ṣe ń tá a gbọ́dọ̀ fi ròyìn ẹ̀dá. Ẹni a bá ti fi irọ́ ròyìn rẹ̀, ayé rẹ̀ ti bàjẹ́ wájú Ọlọ́run. Ayé ẹni tá a bá ti fi irọ́ ròyìn rẹ̀. Arákùnrin Mufsidu yìí, àwọn mufsidu yìí tó sọ pé Sunday Igboho fọwọ́ kó ìfun rẹ̀ dé Kútọ́nù, sọ ń bẹ́ ń bẹ̀ nígbà tí Sunday Igboho wọ àtijọ́ yẹn ni mo ti rí pé onírọ́ èèyàn ni, òpùrọ́ èèyàn ni, títí ara ẹ̀ nìkan lọ́mọ̀, ìmọ̀ tara ti ẹ̀ nìkan lọ́mọ̀. Bámúbámú ni mo yó ní lùlù. Mi ò mọ̀ pé bí ń pa ilé tó ń gbé. Ẹ sọ fún mi, ọmọ àjọ rẹ̀ mélòó ní ń gbérú ilé tó ń gbé? Ọkọ̀ tí ń lò, ọmọ àjọ rẹ̀ mélòó ní ń lorú ọkọ̀ tí ń lò? Ó wá sọ fún àwọn ọmọ àjọ rẹ̀ pé káwọn òkú sínú owó Nàìjíríà. Ìwọ ń gbádùn ní owó Nàìjíríà lọ́jọ́ kó máa pariwo owó Nàìjíríà. Ìwọ ń gbádùn nínú owó Nàìjíríà. Ṣé rí àwọn èèyàn, àwọn aláwọ̀ èèyàn kan nílẹ̀ Yorùbá tó jẹ́ pé ayé wọn ti bàjẹ́, ayé wọn ti bàjẹ́ kò lábùlà nínú ìran Yorùbá. Tí wọ́n bá ti ń jẹ níbìkan, tí wọ́n bá ti ń jẹ níbìkan, ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kò bá àmọ́ ta, wọn ní kíá, wọn ní kíá. Tó lóṣèlú kan bá ti wà ní abẹ́ wọn, tí wọ́n bá ti ń bá olóṣèlú kan ṣe tó jẹ́ pé tí ń jí wọ́n jọ ń pín ni, ìyà ọba àmọ́ jẹ gbogbo ayé, wọn kíá. Ìgbà yẹn ni wọ́n wá máa mú àwọn àdínlà kan wá nínú alukùránì, wọ́n wá máa to kùránì lódì lódì. Àti gbọ́n, bèbí ti ṣẹ́jú, bèbí ti ṣẹ́jú. Ẹ lè fi nǹkan kan ìdí mẹ́lẹ̀ yìí, ó ti kúrò ní ọ̀rọ̀ pé mufti wa sọ pé, mufti wa sọ pé. Èyí tí mufti bá sọ, àwa náà máa yiri ẹ̀ wò, á lọ wò ní alukùránì, á lọ wò ní àdìs. Tó o bá sọ tí ọ̀dà, kó padà sí ẹlẹ́nu. Tó o bá sọ tí ọ̀dà, a máa kó padà sí ẹlẹ́nu. Ibi tí nǹkan lọ yìí, wọ́n ń ta àpò ráìsì kan, wọ́n ń ta ní 42,000, ₦44,000. Kí wèrè òpònú ẹ̀yẹ̀ kọ́ máa sọ fún wa pé Yorùbá nation scam ni wọ́n, Nàìjíríà náà láàmú ṣe lọ. Sẹ́ni kórí ẹni ẹ ti yí? Wọ́n ń ta àpò ráìsì kan 44,000, ₦42,000. Kéèyàn kan wá máa ní bá a ṣe ń bá a lọ ìlànà lọ́dà, kí èèyàn kan wá pèrè ẹ̀ ní mufti fún wa, kó wá máa dá fatuwa, àwọn fàtáwá tí yóò kó ìnira bá wa, kó máa dá fún wa. Káwá ah, mufti wa nìyẹn o, gbogbo tí mufti bá ti sọ, a gbọ́dọ̀ tẹ̀lé ni o. Kò ní dá tẹ̀lé. Mufti ń parọ́ fún wa, mufti ń gbowó lọ́wọ́ olóṣèlú. Ọwọ́ ní káwọ́ ọmọ káwọ́ orí mi nínú ìyà, káwọ́ jókòó sínú ìṣẹ́, kíyà ọmọ jẹ àwa, káwọ́ kan máa ta àpò ráìsì kan ní 44,000. Àwọn òde ààrò owó láti ra àpò ráìsì kan. Wọ́n ń gbé àpò ráìsì, wọ́n wá ń gbé bọ́ mufti lé àwọn muftidu. Wọ́n ń gbàpò ráìsì fáwọn muftidu, àwọn òfowó rà á. Ìjọba, àwọn olóṣèlú náà ń kó fún wa, wọ́n dẹ̀ ń dá fatuwa fáwa. Àti ìhùláwà àti ìrọ̀sùn wàhálù lè ámúrì mi ń kún. Ẹ tẹ̀lé àwọn aláṣẹ yín, ẹ tẹ̀lé Ọlọ́run, ẹ tẹ̀lé Ànábì àtàwọn aláṣẹ. Sẹ́ẹ̀rí ẹni tá a bá ti bá nǹkan mẹ́rin lára rẹ̀, olórí ibú ẹ̀dá ni. Ẹni tá a bá ti bá nǹkan mẹ́rin tí mo fẹ́ kà yìí lára rẹ̀, olórí ibú ẹ̀dá ni. Àkọ́kọ́, ẹni tá a bá ti bá àlìkásìbù, ẹni tí bá ti ń parọ́, mọ́sídù yẹn ń parọ́, òpùrọ́ èèyàn ni, òpùrọ́ èèyàn ni. Ẹbí léèrè, mo challenge ẹ̀ lénìí, mo challenge ẹ̀ fún debate. Kọjá kémi àti ẹ̀ kájọ pàdé lórí debate, kájọ wá ṣe debate lórí wọ́n, kó dúró lórí wọ́n Nàìjíríà, kémi dúró lórí Yorùbá nation, kájọ ṣe debate. I challenge your mufsidu ẹni Ìwó. Mo challenge mufsidu yín nílùú Ìwó, kájọ ṣe debate. Kì í ṣe dandan kọ́ wá, kájọ pàdé lórí media. Tó bá fẹ́ gẹ́gẹ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n lè join mi lórí live program. I will accept him. Kájọ ṣe debate. Reason tó ní tá a fi máa remain in one Nigeria àti reason tí mo tẹ́mi náà ní, kájọ wá gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Ẹni a bá ti bá irọ́ nínú ìgbésí ayé ẹ̀ tí bá ti máa parọ́, irú ẹni bẹ́ẹ̀ kì í ṣe Muslim. Mufsidu, mufsidu, òbílẹ̀jẹ́ èèyàn, ọ̀bàlẹ̀jẹ́ èèyàn ní irú ẹni bẹ́ẹ̀. Mo bá irọ́ nínú ọ̀rọ̀ mufsidu yín nílùú Ìwó. Mufsidu ìlú Ìwó, òkúrọ́ èèyàn ni, òkúrọ́ èèyàn ni, ó ń parọ́. Irọ́ tó sì pa, irọ́ tó pa ni pé ó ní Sunday Igboho fún fence, ó fi ikùn ya fence, ó wá fi ọwọ́ kó ìfun rẹ̀ dé Kútọ́nù sọ́wà ń bẹ̀. Ṣé ẹ̀rí pọ́kùrọ̀ ni? Ọlọ́run sì ní la'natullahi alal kasibin. Ó jẹ́ àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni alikitimánu, Ẹni tí bá ti máa pa irọ́, ẹni tó bá jẹ́ pé àlìkìtìmọ̀ tí máa fi òdodo pamọ́, ẹni tó jẹ́ pé ọmọ òdodo, ṣùgbọ́n torí pé ó fẹ́ ṣàbòsí àwọn èèyàn, ó wá ń fi òdodo pamọ́, ó ń gbé irọ́ lórí òdodo, ó fẹ́ máa fi irọ́ bo òdodo lójú. Irú ẹni bẹ́ẹ̀, ẹni a bá ti bá nínú gbèsè ayé, olórí ibú ẹ̀dá ni. A gbọ́dọ̀ fi rọ́ròyìn àwọn ànábì Ọlọ́run, a gbọ́dọ̀ fi rọ́ròyìn èèyàn. Ẹni ó bá jẹ́ èèyàn nínú ayé, a gbọ́dọ̀ fi rọ́ròyìn rẹ̀. Bẹ́ẹ̀ náà ni àlìkìtìmánù, a gbọ́dọ̀ fi ìmọ̀ fi òdodo pamọ́, a gbọ́dọ̀ fi ròyìn èèyàn rẹ̀. Ẹni ó bá ti ń fi òdodo pamọ́ kì í ṣe èèyàn rẹ̀. Ẹni ọmọ ibi tí ìyà ti ń jẹ mẹ̀kúnnù tí ọ̀sọ́ kì í ṣe èèyàn rẹ̀. Ẹni ọmọ ìsọmọ pé insecurity ń bẹ tí ọ̀sọ́ kì í ṣe èèyàn rẹ̀. Ẹni ọmọ pé orí ń ta àwọn mẹ̀kúnnù tí ọ̀sọ́ kì í ṣe èèyàn rẹ̀, kì í ṣe èèyàn rẹ̀. Ó ń fi òdodo pamọ́, ó wá ń mú àwọn irọ́ lóríṣiríṣi, ó wá ń fi ibo òdodo lójú. Kìtìmánù nìyẹn. Ó ń fi òdodo, ó fi ń pamọ́, wá ń fi irọ́ bo òdodo mọ́lẹ̀. Ẹni a bá ti bá eléyìí lára rẹ̀, kì í ṣẹ́ni rẹ̀, kì í ṣèyàn gidi. Ẹlẹ́ẹ̀kẹta tó jẹ́ pé a gbọ́dọ̀ bá lára èèyàn, ẹni a bá ti bá lára rẹ̀, wàláì kì í ṣèyàn rẹ̀. Òun náà ni àlìgáflà, àlìgáflà, ẹni ó fọ́nú. Ẹni tó fọ́nú. Ṣé lè yóò fọ́nú pẹ̀lú tí ń sọ? Ẹ̀rí pọ̀rọ̀ ẹ fọ́nú ní jáde lẹ́nu rẹ̀. Ẹni tá a bá fẹ́ fi jẹ oyè kankan nínú ẹ̀sìn, ó gbọ́dọ̀ jẹ́ nítorí ẹ̀ pé, ẹni orí rẹ̀ pé. Ọ̀tọ̀ nìmọ̀, ọ̀tọ̀ lórí pípé. Èèyàn lè nímọ̀ kórí ẹ̀ má pé. Ẹni orí rẹ̀ pé tí máa ṣe research, tí máa wádìí nípa nǹkan, tó sì máa òdodo, tí ó máa wá òdodo, tí ó sì máa ṣetán láti lo òdodo. Aligaflat, a gbọ́dọ̀ máa fi òpònú èèyàn jẹ́ oyè ẹ̀sìn. A gbọ́dọ̀ máa fi òpònú èèyàn, a gbọ́dọ̀ máa gbé ẹ sí àyè tí wọ́n á ti máa balẹ̀ jẹ́. Ó ní kẹta, ó di nǹkan mẹ́ta tó gbogbo àwọn ànábì Ọlọ́run, wọn kì í sòpònú, wọn kì í ṣe òpùrọ́, wọn kì í fi òdodo pamọ́. A gbọ́dọ̀ fi nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn ròyìn àwọn ànábì Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kẹ́rin náà ni àlìkìyànà, kìyànà, àlìkìyànà, ìjàmbá. Ẹni a bá ti bá ìjàmbá lára rẹ̀, oníjàmbá èèyàn, ẹni tí máa ń jàmbá èèyàn, ẹni tó yẹ pé tẹ́ ẹ bá fi nǹkan pamọ́ sí lọ́wọ́ lọ́wọ́, tẹ́ ẹ bá fi ẹyin sí lọ́dọ̀, yóò pọ́nlá. Oníjàmbá èèyàn eléyìí, mufsidu eléyìí, oníjàmbá èèyàn ni o. Mufsidu eléyìí kì í ṣe ń tẹ́ ẹ lè gbọ́kànlé o. Ẹni ó pera rẹ̀ ní mufsidu, mufsidu ni o. Oníjàmbá èèyàn ni, oníjàmbá èèyàn ni. Sẹ́ńtẹ́ ta ló yẹ eléyìí sípò? Ta ló yẹ eléyìí sípò? Ta ló fi jẹ́ oyè ẹ̀sìn? Mufsidu lélẹ́yìí, kì í ṣe musliu. Mufsidu ni. Nǹkan mẹ́rẹ̀ẹ̀rin tí a sọ yìí sí òsì lára rẹ̀ ni. Ẹ wò dáadáa: alikasibu, alikitiman, alikiyana, aligafla. Nǹkan mẹ́rẹ̀ẹ̀rin: kéèyàn jẹ́ òpùrọ́, kéèyàn jẹ́ tí máa fi òdodo pamọ́, tó jẹ́ pé ó máa mọ òdodo, yóò dẹ̀ máa parọ́ fáwọn èèyàn torí àtẹnujẹ, torí pé wọ́n wá ojú rere Tinubu, torí pé wọ́n fẹ́ kí olóṣèlú ó máa gbé owó fáwọn. Alikiyana, ìmọ̀ jàǹbá ọmọ ìyá, kéèyàn máa jàǹbá ọmọ ìyá rẹ̀ torí àtẹnujẹ. Kéèyàn máa jàǹbá mùsùlùmí ẹgbẹ́ rẹ̀ torí àtẹnujẹ. Kéèyàn máa jàǹbá ẹni tí ì ṣe mùsùlùmí tẹ́ àjọ jí alágbèjọgbé, tẹ́ ẹjọ́ ń gbé náà lù torí àtẹnujẹ. Àlèkìyànà, ìjàmbá, kéèyàn máa jàǹbá àwọn yòókù rẹ̀ tí ò sí lára rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin ni àlìgáfúlátù, àlìgáfúlà, kéèyàn fọ́nú kọ́mọ̀ ní làákàyè, kéèyàn fọ́nú kọ́mọ̀ ní làákàyè. Ẹ wá jẹ́ kí n máa ka àwọn pọ́ìntì tí mùsùlùmí yín kà. Ẹ̀yin ará Ìwó, Ẹ̀yin ará Àwọ̀, ẹ kìlọ̀ fún mufsidu yín dáadáa. Eléyìí ṣe kìí ṣe mufti o, kìí ṣe muslim o. Tá a bá rí àwọn muslim, adá wọn mọ̀. Eléyìí kìí ṣe muslim, mufsidu lélẹ́yìí. Ẹ kìlọ̀ fún dáadáa, ẹ kìlọ̀ fún dáadáa. Ẹni ó bá fẹ́ lọ dìbò, kó lọ dìbò, tó lọ di ìyá ọdún 4 míì tó jẹ tí ó jẹ̀ràn rẹ. Àníkéyàn ọmọ dì í, àníkéyàn látọdún tá a ti ń dì í. Solution wọn ló solve nínú ìgbésí ayé mi àti ẹ? Solution wọn ló solve nínú ṣé electricity solution ni ìbò yín solve ni? Educational solution ni ìbò yín solve? Eh? Medically, ṣé ìbò yín solve ẹ̀? Sọ́sọ̀fù ọ̀sọ̀fù medical yín. So mọ́sídù yín ọbẹ̀, ó ní ilẹ̀ Yorùbá yín, ó ní ilẹ̀ Yorùbá, ó ní orílẹ̀-èdè Yorùbá ní sàtà ń bẹ̀rẹ̀, ó ní kò yí àwọn, kò lè yí ọ. Báwo ló ṣe fẹ́ yí ọ? Ó ní kò yí àwọn pé ilẹ̀ Yorùbá, Yorùbá nation tá ń béèrè, scam ni, kò yí àwọn, kò lè yí ọ. Ẹni tó bá fẹ́ kó yí òun, ó máa súnmọ́ ibi tó ti ń ṣe ni. Ẹni ó bá fẹ́ kó yí òun, òun náà máa wọ́n ó máa darapọ̀, yóò wo kíni, báwo ni, kíni tán ń béèrè fún, reason wo náà fi ń béèrè, reason wo, kíni tán ní tán fi ń béèrè. Ó darapọ̀, ọ̀ta kété, ọwá ń sọ̀kò, ọ̀ta kété ní tí ò yí ọ. Ní tí èèyàn bá fẹ́ takò, èèyàn máa ń study ẹ̀ dáadáa ni. Ní tí èèyàn bá fẹ́ takò, èèyàn kọ̀kọ́ wà kọ́kọ́ súnmọ́ ẹ, kọ́kọ́ jọ ṣe. Irú èmi ní ìsìn ni mo lè tako Yorùbá Nation, táyé máa sọ pé tí mo sọ òdodo ni. Tírù mi bá tako Yorùbá Nation lórí nǹkankan, ayé máa sọ pé à òdodo làbá yẹn sọ, torí pé ó ti rí wọn tán. Ọ̀bá wa ṣe, ọ̀bá wa dá sí, ọ̀tá kété, kò sí tó yẹ mẹ́, ọwá ní òyí ọ. So a máa lé ọ kiri ni, torí pé ogún ilé bàbá tèmi ni. Tílẹ̀ Yorùbá bá bọ́ sí tán, fámìlì tèmi nìkan ló máa jẹ́. Táàbí wa máa bẹ̀ ọ́ nínú ilé, àbí ẹni ká máa bẹ̀ nínú ilé, àbí lórí Yorùbá Nation? Ṣé wọ́n wá bẹ̀ nínú ilé ni? Gbogbo àwọn tí wọ́n ń ṣe sí wọ́n lọ bẹ̀ wọ́n nínú ilé ni. Ẹnìkan ò ní bẹ ẹnìkan nínú ilé, ẹnìkan ò ní lọ bẹ èèyàn kan nínú ilé. À ń pariwo, ṣé tí ẹ di ni àbójú ẹ fọ́? Tójú ẹ bá fọ́, ṣé tí ẹ di ọ̀gbariwo táwọn èèyàn ń pa pẹ̀lú ìnira báwa ṣe ní àwọn èèyàn? Ìwọ ọgbọ́ tára ọ̀bá nìwọ tí wọ́n bá ń jẹ lábẹ́ olóṣèlú, tó lóṣèlú wá ń gbówó fún ọ, tára ọ̀bá ní ìwọ, àwọn tára ní òsínú mọ̀lẹ́bí yín ni. Ariwo àwọn tára ní kọ̀ọ̀hán ìwọ létí nínú ẹbí yín. Ọwá ní wọn àwà bá yín, kò yé yín, kò lè yí ọ, kò lè yí ọ, torí pé ẹ̀sùn mọ́ àti dá sí ọ̀rọ̀ Yorùbá Nation, kò sì lè yé yín. Pọ́ìntì àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ó ní àwọn tí ń sọ ọ̀rọ̀ Yorùbá Nation kì í sí àwọn tó lè sọ táwọn ọgbọ̀n. Ṣe é gbọ́rọ̀? Ó láwọn tí ń sọ̀rọ̀ Yorùbá Nation kì í sí àwọn tó lè sọ̀rọ̀ Yorùbá Nation fáwọn táwọn ọgbọ̀. Ṣe rí pé ìfẹ́ ẹnu nìyẹn, ìgbéraga sì nìyẹn. Tá lóhun, tá ní ohun tó ń kọ̀ndẹ́ẹ̀mù àwọn kan pé àwọn kan yìí sí àwọn tán lè sọ tó wọ́n gbọ́? Sẹ́mi tí mo ń sọ ní mi lè sọ́kọ́ gbọ́? Ṣé gbogbo ẹni tó bá wọṣọ gidi sọ́rùn ló ní làákàyè ni? Ṣé gbogbo ẹni tó lówó ló lè sọ̀rọ̀ gidi lẹ́nu ni? Kò sẹ́ni tí ò lè sọ̀rọ̀ làákàyè lẹ́nu. Wèrè tí ń lọ lẹ́gbẹ̀ẹ́ títì, ẹni ó bá ní làákàyè, tí wèrè bá ń sọ̀rọ̀, kódà èèyàn gbọ́dọ̀ lísìn ọ̀rọ̀ tí wèrè ń sọ, wà á rí ẹ̀kọ́ ń bẹ̀. Àwọn tí ń béèrè Yorùbá Nation kì í sí àwọn tán lè sọ táwọn ọgbọ̀n. Tá ni wọ́? Ìwọ special, ìwọ jẹ́ mọ̀lẹ́kà àbọ̀já lùjẹ̀nù. Àti pé irú àwọn wo ní ń sọ tó lè gbọ́? Ṣé mi tí mo ń sọ ni ló fẹ́ gbọ́rọ̀, ló lè gbọ́rọ̀ mi ni? Èmi ló kórìíra ni, àbílẹ̀ Yorùbá ló kórìíra?
Bàbá Bánjí ló kórìíra ni àbílẹ̀ Yorùbá ló kórìíra? Sunday Igboho tí ń pèpè fún Yorùbá Nation ní àbílẹ̀ Yorùbá? So gbogbo àwa tá ń sọ̀rọ̀ Yorùbá Nation àtó sọ, so àwa yẹn kì í sẹnu wa lóye kan. So ẹ wá bá ń bí òun lè pé tá lóhun, who are you? Tá mọ̀kùlù ẹ lọ́yọ̀ọ́, tá lọ́mọ òkùlù ẹ, tá ń dẹ́ ọmọ. Ẹni ọba ti sẹ́rí àwọn nǹkan kan, àwọn Ọlọ́run ọba, ọba tó lágbára púpọ̀ ni. Tọ́lọ́run bá gbé èèyàn sí position kan tó yẹ kó máa take care àwọn tí ń bẹ lábẹ́ rẹ̀, tó o bá gbé ojúṣe yẹn lẹ̀, tó o bá ṣe, ẹni tí ò tó Ọlọ́run máa gbé dìde kọ́ lọ́ máa ṣe nǹkan yẹn. Ọlọ́run máa wá kó oore tí ò fi máa rí nǹkan yẹn ṣe, Ọlọ́run máa kó sí lọ́dọ̀. Ìlara lásán ní dà láàmú. Ìlara pé sọ yẹ sáwọn àwa ló yẹ ká máa ṣe táwọn èèyàn yìí ń ṣe, àwa ló yẹ ká máa ṣe táwọn èèyàn yìí ń ṣe. Nígbà tẹ́ ẹ̀dẹ̀ ti ṣe, tọ́lọ́run ti gbérú àwa yìí dìde, ó gbé Sunday dìde, ó gbé ta'awanu 'alal birri wa taqwa. Ẹni ọba ti gbé tó dáadáa ní, ẹ má wo ẹni yẹn mọ́, iṣẹ́ tó dáa tó gbé dání yẹn ní kẹ́ support. Ẹ̀yin ò support iṣẹ́ rẹ̀, ẹ̀ ń ta ko ni. Ẹ̀ ṣe mufti, ẹ̀ ṣe musliu, mufsidu níyín. Mufsidu níyín, ẹ̀ ṣe musliu, ẹ̀ ṣe mufti. Ṣé torí pé Ìgbòho jẹ́ Kírísítẹ́nì àbọ̀ jẹ́ traditionalist lẹ́ẹ̀fi ló fi ń sọ tẹ́ẹ̀lé gbọ́? Ẹ̀yin tí mò ń bọ̀rọ̀ bọ̀ nínú point kẹta, ó ní àwọn tí ń gbẹnu Yorùbá Nation sọ̀rọ̀, scam ni wọ́n. Ó ní gbogbo ẹni tí ń gbẹnu Yorùbá Nation sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ìṣe scam, kí ló dé tẹ́ jáde láti ìjọ yìí nígbà tí orí ń ta gbogbo ọmọ orílẹ̀-èdè yìí? Kí ló dé tẹ̀yin ò jáde? Ẹ̀yin tẹ́ mọ́sídù, kí ló dé tẹ̀yin ò jáde o? Ẹ̀yin tẹ́ ní làákàyè, tẹ́ mọ̀rọ̀ gbé kalẹ̀, tẹ́ nímọ̀ e àṣeyín, tẹ̀yin ò jáde láti ẹjọ́ yìí kẹ́ ẹ fún wa ní best option yàtọ̀ sí ọ̀nà tí wọ́n ń gbà darí wa lórílẹ̀-èdè yìí tí ń kó ìnira bá gbogbo mẹ̀kúnnù. Tẹ́ ẹ bá fún wa lọ́pṣọ̀n sálà tẹ̀lé ni. Tẹ́ ẹ bá fún wa ní option sáà sọ pé àtẹ̀lé yìí ni. Mélòó nù yín ló jáde ló fún wa ní option pé ẹ̀yin èèyàn wa o, pẹ̀lú bí wàhálà ṣe ń ṣẹlẹ̀ tó pọ̀ lórílẹ̀-èdè yìí o, ẹjá ṣe bẹ́ẹ̀, ẹjá ṣe bẹ́ẹ̀ yìí o. Òkúta ọ̀rọ̀ mo kí púpọ̀. Máa yẹn kọ̀wé sọ̀rọ̀ ni, ọkọ̀wé sọ̀rọ̀ ni, a ní láti fún un lésì. Bẹ́ẹ̀ ni mo ti ṣetán pẹ̀lú ẹ̀. Gbogbo program tó bá ti ń ṣe against Yorùbá Nation ní màá máa jáde láti fún un lésì. Ó ń fi Yorùbá Nation, ó ti di pé tóun bá ti sọ̀rọ̀ Yorùbá Nation báyìí, ó máa rí viewers. Ẹ lọ wo gbogbo program tí máa ṣe, kì í rí viewers, kì í rí ìyẹn wò. Àtìgbà tó ti wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ against Yorùbá Nation, tó bá ti sọ̀rọ̀ Yorùbá Nation báyìí, àwọn èèyàn ń wò ó. Ó ń fi Yorùbá Nation wá viewers. Ìdí sẹ́nìyẹn o. Ẹ rí pé látọjọ́ tó ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Yorùbá Nation, ẹ rí pé kò dákẹ́ torí pé ó ní viewers, ó ní viewers. Inú rẹ̀ ń dùn bí sẹ́ ní viewers. Àtìgbà yẹn kò mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ Yorùbá Nation. So torí ìdí eléyìí, tí a bá máa já irọ́ rẹ̀, tá a bá máa já irọ́ rẹ̀, ayé máa ṣe bí òdodo ọ̀rọ̀ ní sọ. Òkúrọ̀ èèyàn ni, òkúrọ̀ èèyàn ni Mufsidu, kìí ṣe Musliu, kìí ṣe Musliu. Eléyìí ṣe eléyìí ọ̀yẹ́ ni òkúrọ̀ èèyàn ni, òkúrọ̀ èèyàn ni. Nínú ọ̀rọ̀ tó sọ tí mo wá láti wá debunk, láti wá fún un létí ọ̀rọ̀ rẹ̀, Ó ní àwọn tí à ń pariwo pákó wa lẹ́rú, ó ní baba ńlá kú bàbá wa wo náà kó lẹ́rú o. Kò yé tí wọ́n bá sọ pé wọ́n kó yẹn lẹ́rú, kì í ṣègbà tí èèyàn bá tó ń sin gbà ni wọ́n kó yẹn lẹ́rú. Oríṣiríṣi ọ̀nà ni wọ́n lè gbà kó yẹn lẹ́rú. Academically, wọ́n lè kó yẹn lẹ́rú. Spiritually, wọ́n lè kó yẹn lẹ́rú. Mentally, wọ́n lè kó yẹn lẹ́rú. Physically, wọ́n lè kó yẹn lẹ́rú. Educationally, wọ́n lè kó yẹn lẹ́rú. Economically, wọ́n lè kó yẹn lẹ́rú. Ṣùgbọ́n wà máa yásà kárù yìí láwùrú làlá. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, onílàákà ìlọ́ máa yé. Kò yé Músídù, ó lé bá ẹ̀nà kò lẹ́rú. Ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí àjọ ń jí ni. Yorùbá náà ń jí, Ìgbò ń jí, Haúsá ń jí, àjọ ń pín mọ́ra wa lọ́wọ́ ni. Ìtọ́sọ́ ti ẹnìyàn náà kó wa lẹ́rú. Ó láwúsá ṣèjọba, Yorùbá náà ń ṣèjọba, Ìgbò náà ń ṣèjọba. Ó tún fún ẹ̀sàmpù ayé ológun pé ńgbà ayé ológun náà, ó ní nígbà ayé ológun, Haúsá ṣe, Yorùbá ṣe, Ìgbò náà ṣe láyé ológun, ọ̀sọ̀ bẹ́ẹ̀. Ẹ wá bá ń sọ fún Músídù, tá a bá ń sọ pé oko ẹrú la wà, tá a bá ń sọ pé ó kìí ṣe pé wọ́n rá wa lọ́gbà síbì kan, àwa ń ṣẹrú sìn wọ́n. Tá a bá sọ pé oko ẹrú la wà, rísì tá a fi ń sọ pé oko ẹrú la wà, ẹ sọ fún Músídù yín nílùú Ìwó kó lọ sí NNPC, gbogbo àwọn ọ́fíìsì tó jẹ́ ti director, director, director ní NNPC, ẹni kí Músídù yẹn lọ bẹ̀ kó lọ wò ó, àwọn wo ní bẹ́ẹ̀. Ẹni kí Músídù yín nílùú Ìwó kó lọ sí port, kó lọ Murtala International Airport, gbogbo director office, director office, director office, àwọn top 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 office níbẹ̀, kó wọ gbogbo ẹ̀, àwọn wo ní bẹ́ẹ̀. Ẹni kí Músídù yín lọ sí Tíńkà nílùú Èkó, gbogbo àwọn ọ́fíìsì sí bẹ́ẹ̀, àwọn ọ́fíìsì director, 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 káwọn ọbẹ̀ lọ, àwọn wo ní bẹ́ẹ̀. Lẹ́yìn rẹ̀ kó wá lọ sí educational sector, kó lọ sí Àbújá, director, ẹni ó jẹ́ director university, gbogbo university pátá l'Àbújá, ta ló ń bẹ ńbẹ̀? Gbogbo polytechnic pátá, ta ló ń bẹ ńbẹ̀? Gbogbo college of education pátá, ta ni àwọn wo náà wà ní àkóso ìmọ̀ ṣètò, ìmọ̀ darí àjọ yunifásitì, àjọ polytechnic, ta ní bẹ́ẹ̀? Educational sector, àwọn top officials sí mẹ́mẹ́, àwọn wo ni? Wà máa yásà kárù yìí, kódà kéèyàn òpónú. I must say it. Kódà kéèyàn, tá a bá ń sọ̀rọ̀ pé wọ́n kó wa lẹ́rú, kì í ṣe pé wọ́n ra wa lọ́gbà, kì í ṣe pé wọ́n rà. Academically, ẹrú àwànú oko ẹrú. Politically, àwànú oko ẹrú. Educationally, àwànú oko ẹrú. Economically, àwànú oko ẹrú. Bẹ́ẹ̀ náà ni kó wá wo gbogbo àwọn, kó lọ sí INEC. Èmi ṣiṣẹ́ ní INEC rí, mo ṣiṣẹ́ ní INEC rí. Kó lọ sínú INEC, gbogbo àwọn director, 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 kó lọ wò. Àwọn parastatals káàkiri, kó lọ bẹ́ẹ̀, kó lọ wò, kó lọ verify. Ọ̀gá ọlọ́pàá Lórílẹ̀-èdè, ọ̀gá sọ́jà, ọ̀gá navy, ọ̀gá air force. Wọ́n lẹ́sí ọláàsì ẹ̀ sínú oko ẹrú. Kódà kéèyàn wà kéèyàn kódà kéèyàn fọ́nú. Nínú ọ̀rọ̀ tí ó sọ, ó ní ìyẹpẹrẹ lọ́bá Sunday tí wọ́n fi lé kúrò nílé. Nínú ọ̀rọ̀ tí Mufsidu sọ nìyẹn o. Ó ní ìyẹpẹrẹ lọ́bá Sunday Igboho tí wọ́n fi lé kúrò nílé. Ó ní torí pé Sunday Igboho ń ṣe ẹlẹ́yàmẹ̀yà. Méjì, pọ́ìntì méjì ni mo fẹ́ kó papọ̀. Ó ní ìyẹpẹrẹ ló dé bá Sunday Igboho tí wọ́n fi lé kúrò tó fi sá lọ. Ọlá tó ó ní ìbè Yorùbá Nation tá ń béèrè fún, à ń sí ẹ̀yàmẹ̀yà. Pé gbogbo tí ẹ̀ bá ti fi ẹ̀yàmẹ̀yà pílẹ̀ rẹ̀ kì í látúbọ̀ tán. Ìyẹpẹrẹ. Kí ní ń jẹ́ ìyẹpẹrẹ? Àbá Ìmáàmù Ṣáfì ó sọ̀rọ̀ nípa ìyẹpẹrẹ, akọ lórin ni. Wọ́n ní àsìbíbí ìlímí ináfa máa tùlù ìlà fìtọ́mà máa rọ́kọ̀ bá láwùrọ̀ já máa tọrọ tọ́ ẹrú wàríta fáà ìlàkà máa tọrọ wákọ̀. Ìmáàmù Ṣáfì ó ní màzúlù, kí ní jẹ́ ìyẹpẹrẹ? Ìlà fi tọ́mà, agbọ́kànlé. Ẹni ọba tí máa gbọ́kànlé nǹkan, ó ní ìyẹpẹrẹ máa bá. Sunday ọ̀gbọ́kànlé nǹkan kan, ìyẹpẹrẹ ọba Sunday. Ẹ̀yin ni ìyẹpẹrẹ máa padà bá. Torí ní téèyàn bá ti rò sọmọ ọlọ́mọ láburú, yóò padà ṣẹlẹ̀ sí. Ẹ̀yin ni ìyẹpẹrẹ máa padà bá. Torí pé ó ti ń ṣẹlẹ̀ sí, ó ti ń ṣẹlẹ̀ sí. Ìyẹpẹrẹ ọba Sunday. Ó lè má jẹ́ mùsùlùmí, ṣùgbọ́n tó ó ní àníyàn rẹ̀, àníyàn rẹ̀ sì dájú ẹ̀yin lọ. Àníyàn Sunday dájú àníyàn ọ̀pọ̀lọpọ̀ àbá lọ. Àníyàn Sunday Ìgbòho ó dájú ọ̀pọ̀lọpọ̀ àníyàn pásítọ̀ mi lọ. Ẹni Ọlọ́run kẹ́ tọ́wọ́ fira rẹ̀ jẹ́ adúrú ìyà yẹn nítorí mẹ̀kúnnù. Mélòó nú àbá ló lè ṣe yẹn? Mélòó nú pásítọ̀ ló lè ṣe yẹn? Ẹni tẹ́ pẹ́ra ayé ní mufsidu, ṣáyìn lè ṣe bẹ́ẹ̀? Ṣáyìn lè sacrifice tó lọ fún yín, oore tó lọ ṣe fún yín, ṣé ẹ lè sacrifice ẹ̀ báwọn àjọ yín? Ṣáyìn lè ṣe? Ṣáyìn lè ṣe? Ẹ lè ṣe. Ìgbòho sacrifice ọlá. Ẹ máa tán pè ní ọlá ni. Ìtàn pè ní ọlá ní agbára púpọ̀. Ẹni Ọlọ́run bá ti dá lọ́lá, gbogbo ohun tó bá lè máa kó ìnira bá ìsẹ̀mí ẹ̀, ìgbé ayé ẹ̀ kì í wà. Ọlá mẹ́rin Ọlọ́run dẹ̀yìn tí ẹ ti ń yí òdodo padà. Ṣé bí torí ájì àmọ́ ló jẹ́ ẹ máa yí òdodo padà? Sọlá ayé mélòó gbogbo ọlá tọ́lọ́run fún yín kò tó ìdáta ọlá tọ́lọ́run ṣe fún ọlá àmọ́ yàtọ̀ o. Ọlá ayé o, nínú ọlá ayé, nínú ọlá ayé, Àlùkùránì ń bẹ lára yín. Ọlá àní sàbòsí ìyẹn mọ́ yín lára. Ọlá téèyàn ò lè jẹ tán láyé àti lálẹ́ kìámà nìyẹn. Ó ní Àlùkùránì tí ń bẹ lára. Ṣùgbọ́n ẹ má fi Àlùkùránì tí ń bẹ lára yín sí àbòsí. Ẹ ti ń fi sí àbòsí. Ẹ ti ń fi sí àbòsí.
Wallahu ya'lamu haythu yaj'alu risalatahu. Bọ́lọ́ ṣe bá lùkùránì ṣe gbé wá nìyẹn. Ẹni tẹ́ bá mẹ́ran mi lé sí ẹ̀. Wallahu ya'lamu haythu yaj'alu risalatahu. Bẹ́ẹ̀ ni. Kò sí ibi tí Ọlọ́run, kò sí ẹni tọ́lọ́run lè gbé tí ò lè ti ọwọ́ rẹ̀ síṣẹ́ rẹ̀. Kò sí ẹni tí Ọlọ́run ọba ò lè gbọ́wọ́ rẹ̀ síṣẹ́ rẹ̀. Wà máa wo èèyàn kan wo pé só ní ọwọ́ àbáwá sọ̀rọ̀ tá máa tẹ̀lé. Tá ni wọ́? Ṣé Sunday Igboho ló máa sọ̀rọ̀ tá máa wá tẹ̀lé? Tá ni wọ́? Sí wọ́n rò pàṣẹ ń bẹ lẹ́nu rẹ̀? Ẹni tó ń fojú yẹpẹrẹ yẹn, tó ń wò bí ẹni yẹ̀yẹ́ yẹn, ó lè wà nípò gíga jù wọ́ níwájú Ọlọ́run. Ẹni tó ń wò níwò yẹ̀yẹ́ yẹn, tó òkú bẹ́yà kò jámọ́ kankan yẹn. Arákùnrin kan, kèfèrí Ọlọ́run ni, kìí ṣe mùsùlùmí. Ẹ̀fọn bàlẹ̀, ẹ̀fọn bàlẹ̀, torí pé kò pa ẹ̀fọn, ó fi ẹ̀fọn yẹn sílẹ̀ tí ẹ̀fọn yẹn fi jẹun dáadáa. Ẹ̀fọn yẹn wá jẹun tán, kò pa, ẹ̀fọn yẹn wá fò lọ. Torí ẹ̀ lọ́lọ́run ṣe ṣe lọ́mọ àlùjánnà, kìí ṣe mùsùlùmí. Ẹ̀fọn, torí pé ó fi ẹ̀fọn lẹ̀, ẹ̀fọn yẹn ti jẹun tipẹ́, ẹ̀fọn yẹn ò ron jẹjẹ láì mọ iye ọjọ́. Bẹ́fọn yẹn ṣe wá dí ọ̀dọ̀ rẹ̀, ẹ̀fọn yẹn wá bàlẹ̀ lára, kò wá pa ẹ̀fọn yẹn, ó fi ẹ̀fọn yẹn lẹ̀ tí ẹ̀fọn yẹn tó fi jẹun yó. Ẹ̀fọn yẹn wá jẹun yó tán, ó wá fò lọ. Ọlọ́run sì ti torí tó ṣe yẹn, ó sì ṣe lẹ́ni àlìjánnà. Kì í ẹni tó fi ẹ̀fọn lẹ̀ tí ẹ̀fọn jẹ yẹn kì í ṣe mùsùlùmí o. Iṣẹ́ tó o máa ṣe tọ́lọ́run fi máa gbà wá, ta ló mọ̀? Wá ní Sunday kí èèyàn sáwọn tán sọ̀rọ̀ yẹn, kì sáwọn tán lè sọ̀rọ̀ Yorùbá Nation fún ata máa gbọ́. Ta ni wọ́? Ta ni ẹ́ tó ń sọ pé kì í sáwọn kan náà máa sọ̀rọ̀ Yorùbá Nation tẹ́ máa gbọ́? Ẹni ọba ti gbéṣẹ́ rí dání, àwa ṣetán láti tẹ̀lé, a ṣetán láti support ẹ̀. Tó bá ti jẹ́sẹ̀ rí ló gbé dání, a ṣetán láti support ẹ̀ to the last. Kò sí bí táà lè support ẹ̀ tó bá ti tí ìran ti gbéṣẹ́ rí dání, tá bá ti support, kò sí. Gbogbo tó bá fẹ́ ṣẹlẹ̀ lórí kọjọ́ máa ṣẹlẹ̀, aburú ò ní ṣẹlẹ̀ sí a. Ìyẹ́pẹ̀rẹ̀ òde bá Sunday Igboho, àgbéga lọ́lọ́run ṣe fún ẹ̀rí pé fún wa. Ẹni tó wà níbi tó wà tátó lọ fún ní oyè honorary, tátó lọ fún ní award, wọ́n tó lọ fún ní oyè doctor CSI. Ṣé wọ́n rí nàrí wọ sáwọn á fún wọn nílùú yẹn? Ní táyẹ̀ ń fowó wá kiri ni wọ́n fi ń lé òun kiri. Látara kíni? Látara iṣẹ́ rere tí wọ́n rí pé ó gbé dání, látara àníyàn rere tó rí pé ó ní, látara àníyàn rere tí wọ́n rí pé ó ní. Lẹ́yìn tẹ́yìn wò pé Sunday, ṣerú Sunday ní ọmọ wa bá sọ̀rọ̀ Yorùbá Nation. Ẹ̀yin tẹ́ ẹ̀fẹ̀ kí Sunday ọba sọ̀rọ̀ Yorùbá Nation, kí ló mẹ́rin tẹ́yìn òkun alọ́sàn sojú tí ń fọ́ etí tí di pé wọ́n ta àpò ráìsì kan ní 44,000. Àbẹ́yìn ò sí ìlú nígbà tí dọ́là tí $1 tó di ₦800, ẹ̀ sí ìlú, etí yí di alẹ́ fọ́nú. Alẹ́ fọ́nú. Wọ́n rí solution kankan mú fún wa ládùúrú ogun tí ń ṣẹlẹ̀ yìí, security bẹ́ẹ̀, wọ́n rí solution kankan mú fún wa. Ẹni ọba tó wá dìde solution, wọ́n á tún gbógun ti yẹn. Àwọn òpònú gbogbo. Bọ́ǹbù ọ̀rọ̀ lẹ́ẹ̀ máa gbọ́, bọ́ǹbù ọ̀rọ̀, ògúlùtù ọ̀rọ̀ ẹ máa gbọ́. Àfi tí àfi ní gbọ́ ọ̀rọ̀ oníkẹ́ ẹ máa fún wa ní option. Tí nǹkan kan bá ti ṣẹlẹ̀, ẹ má tako ẹni tó bá dìde. Instead tẹ́ fi tako, kí ló mẹ́rin tẹ́ dìde láti fún ọlọ́kàn? Gbogbo ẹ̀yin èèyàn mi, ìyà ń jẹ wá, ẹ jẹ́ àrìn báyìí, ẹ gbégbèsè ẹ pé ká rìn báyìí àtẹ̀lé. Ṣùgbọ́n lè ní ìtẹ́ jẹ kò jẹ́ kẹ́ ẹ gbọ́n, àpò ara tí nìkan lẹ́mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń tẹ̀lé wọ́n ń wú orí òkú kiri.
Ẹ̀rí wọ́n mú àwọn tí wọ́n mú lẹ́nìí tí wọ́n ń wú orí lẹ́nìí, àfá àti pásọ̀ ní wú orí òkú. Àwọn ọmọlẹ́yìn yín náà ń wú orí òkú kiri. Àwọn ọmọlẹ́yìn yín ni wọ́n ń ta pàtì èèyàn nílùú Ìwó. Tí ó bá jẹ́ pásítọ̀, yóò jẹ́ àfá. Tẹ́ bá ní àwọn ká orí èèyàn máa yàn lọ́wọ́ o, tẹ́ ẹ bá wà lọ́wọ́ àbọ̀ nínú kọjá kọjẹ́ àfá tàbí pásítọ̀. Ṣé báwọn ọmọ ara àwọn ọmọ tẹ́ nǹkan kéwù ni? Ṣé bára àwọn ọmọ tí ń tẹ̀lé nínú ìjọ ni lẹ́yìn pásítọ̀ àtàfá? Nígbà tí ìyẹn wá ń ṣẹlẹ̀, kí lẹ rò pé ọkọ̀ sí káàfọ́ máa wú orí òkú kiri? Kí lẹ rò pé ọkọ̀ sí kí pásítọ̀ kó máa wú orí òkú kiri? Ẹ wá lọ wo àwọn pásítọ̀ àtàfá àtàwọn ọmọ wọn ń wú orí òkú. Ẹ̀yin lọ wò wọn, ẹ rí pé àfá yẹn inú kó máa lo ọlá, àfá yẹn yóò máa gun mọ́tò gidi, yóò máa lo oṣù ọgbà. Ṣùgbọ́n ọ̀nà táwọn ọmọ wọn náà tọ̀ tán fi jẹ́yàn tí wọ́n fi gbégbé ayé ìrọ̀rùn wọn san sílẹ̀ fún wọn. Ìmọ̀tara ti wọn nìkan, àwọn ti mọ̀yàn, wọ́n ti get connected, wọ́n ti ní connection. Ayé gbogbo ọmọ kí ọba àbàjẹ́ kò kàn wọ́n, ayé ọmọ àjọ ọba àbàjẹ́ káwọn ọ̀sá ti mọ, torí pé wọn àfẹ́ káwọn ọmọ àwọn ọmọ àjọ náà kúrò nínú báńdéèjì. Torí ẹ̀ ní ìdí nìyẹn o. Wọ́n fẹ́ kẹrù ọ̀pọ̀ kọmọ àjọ ó lè bá a pọ̀. Kí ló dé táwọn èèyàn pọ̀ NASFAT? Kí ló dé táwọn èèyàn pọ̀ náà jọ? Ṣé nítorí òsì ni? Òsì tó pọ̀ ló jẹ́ káwọn èèyàn lọ máa ṣèsìn lọ́jọ́ Sunday. Òsì tó pọ̀, àwọn èèyàn ń lọ sí àsàlátù lọ́jọ́ Monday. Ọjọ́ Monday fa láàárọ̀ Monday tó yẹ kó gba bí iṣẹ́ lọ, wọ́n tó ń lọ sàsàlátù Monday. Ṣé ẹ rí pé òsì lọ, òsì lọ, òsì? Ẹ wá béèrè lọ́wọ́ ọjọ́ lọ àsàlátù jọ Monday. Èèyàn lè níbi iṣẹ́ tí ó ṣe tí ó gbowó kó lọ àsàlátù jọ Monday. Àwọn èèyàn lọ sí church lọ́jọ́ Monday, wọ́n lọ church lọ́jọ́ Tuesday, wọ́n lọ lọ́jọ́ Thursday. Èèyàn lè níṣẹ́ tí ó ṣe tí ó gbowó kó gba church lọ, kó lọ máa ṣàdúrà, kó fi ibi tí ó ti gbowó lẹ̀. Ẹ wá rí ìsìn, àwọn èèyàn máa ṣèsìn, oyin bàbá lógo láàárọ̀ Monday, láàárọ̀ Monday, ẹ̀yin bàbá lógo, ẹ̀yin bàbá ló, wọ́n wá máa lùlù, wọ́n máa jó, wọ́n máa láàárọ̀ Monday, wọ́n máa lù ẹ̀yin bàbá lógo. Màá wá jókòó, màá wá ronú títí pé ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run, kí ló dé tó ṣègbésí ayé wa báyìí? Ọlọ́run kọ́ ló sì ṣègbésí ayé wa báyìí. Àwọn ẹni òfò, ẹni àdánù, àwọn ni wọ́n ń rọ ìgbésí ayé wa, àwọn ni wọ́n fẹ́ tún wa dá sọ́nà tí ọ̀dá. Láàárọ̀ Monday, káwọn èèyàn máa lọ church láàárọ̀ Monday, káwọn èèyàn máa lọ church láàárọ̀ Tuesday, àárọ̀ Wednesday. Kì í ṣe church nìkan o, bẹ́ẹ̀ náà ni àsàlátù. Sọ yẹ kí wọ́n báyàn ní àsàlátù lọ́jọ́ Monday. Àwọn èèyàn ń lọ àsàlátù lọ́jọ́ Monday láàárọ̀ kùkùtù. La ilaha illallah, la ilaha illallah, dédé rẹ̀ òpònú wèrè, la ilaha illallah láàárọ̀ Monday. Àwọn ẹgbẹ́ rẹ̀ wọ́n ń bẹ níbi tó ti ń ṣiṣẹ́ tí wọ́n ń gba sálárì lọ́bẹ̀ ọmọ ìtàn gbà. Tẹ́yìn bá ṣiṣẹ́ wákàtí kan ní Canada, ọmọ ìtàn máa gbà. Dẹ̀dẹ̀rẹ̀ wá lọ sí la ilaha illallah, la ilaha illallah. Kódà kéèyàn fọ́nú, kódà kéèyàn fọ́nú, kò sì dá kórí èèyàn mọ́ pé kódà kéèyàn mọ́ ní ìmọ̀. Mo máa ń fi wọ́n rẹ́rìn ni pé àà kéèyàn máa lọ kọ́ lọ máa ṣe àsàlátù láàárọ̀ Monday, kéèyàn máa ṣe àsàlátù láàárọ̀ Tuesday, láàárọ̀ kùkùtù, nígbà táwọn ẹgbẹ́ yín wà níbi tó ti ń ṣiṣẹ́. Ṣùgbọ́n we cannot blame them. Where is the job? Where is the job? Iṣẹ́ dàtán ṣe nígbà téèyàn bá níṣẹ́ tí ó ṣe, ṣé kò ní gba church lọ? Ṣé kò ní gba mosque lọ? Wọ́n wá péjọ, wọ́n wá máa ṣàṣàlátù, yá Latif, yálà yá Latif láàárọ̀ Monday, láàárọ̀ kùkùtù Monday. Ṣé ẹni pé kérésìmesì wọ́n ti bá yé wa jẹ́? Kò yẹ ká máa ṣàdúrà Ọlọ́run dákun jẹ́ n rí jẹ, Ọlọ́run dákun jẹ́ n rí mu. Kò yẹ kó sínú àdúrà tá a máa ṣe. Ìjọ wo lòyìnbó ṣàdúrà pé Ọlọ́run dákun pèsè tí ń jẹ fún mi o, Ọlọ́run dákun jẹ́ n rí mu o, Ọlọ́run dákun jẹ́ n rí jẹ o?
Ìjẹ́ òun òyìnbó ṣerú àdúrà yẹn? Àwọn tí wọ́n lọ sí abroad, ẹ béèrè lọ́wọ́ wọn náà. Ilẹ̀ Lárúbáwá gangan, ilẹ̀ Lárúbáwá, ilẹ̀ Lárúbáwá, sáwọn Lárúbáwá máa ń ṣàdúrà pé Ọlọ́run dákun, oúnjẹ jẹ́ rí jẹ láàárọ̀ yìí o, Ọlọ́run dákun jẹ́ rí jẹ mú, jẹ́ rí mú láàárọ̀ yìí o? Àwọn ìṣe. Àwọn kan wá jókòó, ẹ̀yin ti rí jẹ, ẹ̀yin ń gbowó lọ́wọ́ olóṣèlú, àwọn olóṣèlú ń gbowó fún ẹ tó wá ń wá recognition lọ́dọ̀ Tinubu. Ṣé Yorùbá Nation lẹ́fẹ́ fi wá recognition? Yorùbá Nation lẹ́fẹ́ fi wá recognition? Bẹ́ẹ̀ ṣe ń dà wá láàmú, Ọlọ́run dẹ̀ yín náà láàmú. Lẹ́fẹ́ fi Yorùbá Nation wá recognition, wọ́n wá fi Yorùbá Nation wá viewers. Wọ́n rí pé táwọn bá ti sọ̀rọ̀ Yorùbá Nation báyìí, ayé ń wo àwọn, wọ́n wá tẹnumọ́rọ̀ Yorùbá Nation. Dìmọ́ ọ̀bẹ bá ṣe ń sọ̀rọ̀ Yorùbá Nation, lèmi náà ṣe máa fún yín lésì. Bẹ́ẹ̀ ni. Ṣé wọ́n máa pẹ́ nínú mosque ní Saudi? Tí wọ́n bá ti sálámà báyìí ní Saudi, oníkálukú máa jáde ní Saudi. Ní Nàìjíríà, ẹlòmíì máa ń sọ̀rọ̀ ọjọ́ 3 mọ́sáàsì. Ẹ wá bi léèrè pé kí ló dé? Ó ní mo jẹ gbèsè ní, mo fẹ́ sanwó sukú ọmọ ní, kò sí tá jẹ́ ńlé ní. Èmi bí mo ṣe tálíkà tó yìí, mo mọ iye àlejò tí mo máa ń gbà láàrin ọ̀sẹ̀, mo mọ iye àlejò tí mo máa ń gbà. Kí náà máa ń bá wá? Àbẹ́ ẹ̀dá kan, kò sí tí ń jẹ láàárọ̀ yìí. Àbẹ́ ẹ̀dá kan látànà, àwọn ọmọ mi kò sí àròwó mú lọ skúù. Àbẹ́ ẹ̀dá kan látàárọ̀ àti jẹ nǹkan kan. Mo mọ iye àlejò tí mo máa ń gbà everyday, mo mọ iye àlejò tí mo máa ń fún lówó láàrin ọ̀sẹ̀. Orílẹ̀-èdè dáa nìyẹn. Àwọn èèyàn wa ń bẹ ń Saudi. Àwọn Saudi oníkálukú máa gbóúnjẹ ta wọn àní rẹ́ni jẹ́. Ọgbàgbé ogbó bẹ̀ sórí iná ní Nàìjíríà, ọbẹ̀ lásán ó gbé sórí iná. Tó o bá wọnú ilé kó o tó jáde, ò ní bá ọbẹ̀ rẹ, ọbẹ̀ rẹ ò ní bá lórí iná mọ́. Ọbẹ̀ ìwọ gbé ọbẹ̀ kaná níwájú ìta lọ, ìwọ lọ mú magí nú ilé tàbí kó lọ mú nǹkan kan nú yàrá, kó o tó jáde padà, ọbẹ̀ rẹ yẹn ò ní bá lórí iná mọ́. Saudi Arabia, wọ́n á ṣe oúnjẹ oríṣi, wọ́n á gbé sí, wọ́n á gbé sẹ́gbẹ̀ẹ́ títì. Ẹni tẹ́bí bá ń pa yóò máa gbé, ó máa jẹ. Ṣé irú ẹsẹ̀ rẹ̀ Nàìjíríà rẹ̀? Ṣé irú rẹ̀ ṣẹlẹ̀ lẹ́ẹ̀ Yorùbá rí? Ṣé báwọn olówó wa ń lọ sí Saudi? Ṣé bá ń lọ sílẹ̀ Arabu? Ṣé bí wọ́n rí bá ṣe ń ṣe láwọn a lè yòó? Ṣé bẹ́ẹ̀ ni ọba yóò ní ó rí oúnjẹ tí ọmọ lójú? Ẹbọ, àwọn tí ń gbẹ́bọ sórí ìta gan ní ìsìn yìí, wọ́n á rí ẹbọ, ẹbọ òdílẹ̀ lórí ìta mọ́. Ẹni ọba gbé ẹbọ ní Nàìjíríà, ọ̀rẹ́bọ gbé. Àwọn àjẹ́ gan wọ́n á rí ẹbọ jẹ. Àwọn èèyàn gidi náà ń jẹ ẹbọ báwọn ẹ̀jẹ̀ àwọn àjẹ́ lọ́wọ́, torí pé káwọn tán ń gbé ẹbọ tó gbé kalẹ̀, àwọn tẹ́bí kọ́ ti gbé. Àwọn àjẹ́ tán lọ gbé fún gan, wọ́n àrò oúnjẹ jẹ mọ́. Àwọn èèyàn gidi, wọ́n ń bá àwọn àjẹ́ lọ oúnjẹ papọ̀ lóríta, wọ́n bá àwọn àjẹ́ lọ oúnjẹ papọ̀, wọ́n bá wọn lọ oúnjẹ, wọ́n bá wọn dun oúnjẹ lóríta ni. Bó ṣe rí ni mo sọ fún yẹn o, bó ṣe rí ni mo sọ fún yẹn. Kéèyàn kan wá pera rẹ̀ ní kó jókòó síbì kan, kó máa gbowó olóṣèlú, kó máa jẹ́ ǹjẹ́ òṣèlú, kó wá expect pé wàá máa tà wá láti máa gbowó lọ́dọ̀ olóṣèlú, wàá máa tà wá, wàá máa fi wá wá ojú rẹ àwọn olóṣèlú. Kò lè jọ àti gbọ́n. Ǹtẹ́ tà wá fún olóṣèlú, tẹ́ fi owó tẹ́ gbà lọ́wọ́ olóṣèlú láti ẹjọ́ yìí, èló lẹ pín fún wa? Èló lẹ pín fún àwọn ọmọ ìjọ yín? Ẹ̀tún wá fẹ́ tà wá fún Tinubu, ẹ wà máa fi ju Yorùbá Nation táyín torí kí Tinubu lè bá recognize yín. Nínú ọ̀rọ̀ tí Mufsidu sọ, ó ní kí ni achievement ẹ̀yin Yorùbá? Ó láàní tàn, ó ní Yorùbá ò ní tàn. Ṣé torí pé Yorùbá ò ní tàn, so kásàkù sínú kákú sínú oko ẹrú? So torí pé Yorùbá ò ní tàn, So tí Yorùbá ò bá ti wá nítàn, ká kú sínú oko ẹrú. Ẹ ọ̀rọ̀ tẹ́ ń sọ òye yín, ọ̀nà ti dàrú mẹ́yìn gan lọ́wọ́. Ẹ má bínú sá o. Mọ́sídù, ẹ má bínú sá, ọ̀nà ti dàrú mẹ́yìn, ọ̀rọ̀ ti dàrú mẹ́yìn lọ́wọ́. So torí pé lọ́dọ̀ yín ànítàn accepted, ká sọ pé ànítàn lóòótọ́. So torí pé àwa ànítàn yẹn, àwa gbọ́dọ̀ béèrè ẹ̀tọ́ wa. So torí pé àwa ànítàn yẹn, a gbọ́dọ̀ kúrò ní abẹ́ olóṣèlú. So torí pé àwa ànítàn yẹn, a gbọ́dọ̀ béèrè fún ìdádúró ilẹ̀ Yorùbá. So torí pé àwa ànítàn yẹn, a ní à entitled láti béèrè Yorùbá Nation. Ẹ gbádùn sá. Ẹ gbádùn sá. Ó láàní tàn sọ jábọ́ látojú ọ̀run ni. Ẹ bá ń bí léèrè. Sẹ́ẹ̀rí máa yẹn á dẹ̀ máa sọ̀rọ̀ bí ẹni pé kìí ṣe Yorùbá. Ẹ̀yin tẹ́ ẹ pera ní yín ní Yorùbá, ṣé Yíbò ni? Ẹ bá ń bí léèrè. Ṣégùn ni? Ṣégùn ni wọ́n? Yọ á máa sọ̀rọ̀ bí ẹni pé kìí ṣe Yorùbá, bí ẹni pé kìí tiẹ̀ ṣe ara wa nílẹ̀ Yorùbá. Ẹ̀yin Yorùbá, ẹ̀yin Yorùbá, ṣé ìgbìrà ìgbìrà ni wọ́n? Àbẹ̀gùn ni ọ́? Ṣé ròbò ni ọ́? Ẹ̀yin Yorùbá, ẹ̀ nìtàn, ẹ̀ nìtàn. Ó dùn mí fún ọ. Èébú èébú àlọ́ ní tahun. Títàbọ̀ ta ní ẹni tàbọ̀. Ẹ̀yin Yorùbá, ẹ̀yin yọ́ máa nàka bí ẹni pé ohun yìí ṣe Yorùbá. A ṣe àsọ̀bí yá o. Ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ yìí kìí ṣe ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà. Ẹ wá bá ń mo challenge Mufsidu ìlú wo, Mufsidu ìlú wo, mo tún challenge ẹlẹ́ẹ̀kan sí. Kájọ ṣe debate. Mo fẹ́ kájọ ṣe debate. Ó lè má jẹ́, ó lè jẹ́ internet on, kájọ ṣe debate lórí tó ní kálukú. Èmi nígbàgbọ́ nínú Yorùbá Nation, ìwọ nígbàgbọ́ nínú ọ̀rọ̀ òṣèlú Nàìjíríà. Kájọ ṣe debate lórí ẹ̀, kí wọ́n jọ kájọ jókòó ká ṣe debate lórí internet. I challenge you for debate. Ó ní gbogbo àsọ̀bíyà, ẹ̀yàmẹ̀yà, à ń ṣe ẹ̀yàmẹ̀yà pé àwa la dáa jù, ilẹ̀ Yorùbá ló dáa jù, gbogbo ẹ̀yà tó wẹ́ tó bá ti ń ṣe, Ọlọ́run ló ní ilẹ̀, ẹnìkan ò nílẹ̀, torí pé ilẹ̀ Yorùbá à ní ìtàn. Ọlọ́run ló nílẹ̀. Lọ́lẹ̀ Haúsá kọ́ sọ pé ó fẹ́ jẹ chief imam ń bẹ̀, ṣe bọ́lọ̀ ló nílẹ̀? Lọ́lẹ̀ Haúsá kọ́ sọ fún ọ pé ó fẹ́ jẹ chief imam nílẹ̀ Haúsá, wàá mọ̀ pé kì í sọ́lọ́ ló nílẹ̀. Lọ́ọ̀lẹ̀ Haúsá kọ́ sọ fún ọ pé ó fẹ́ lídìí ìrun, kọ́ mọ̀ jẹ́nu mọ́sáàsì ládùúgbò àdúgbò, kírun ọgbọ́n wọn ládùúgbò nílẹ̀ Haúsá, bóyá Kaduna tàbí Kano, kọ́ wá tẹ́ní síwájú ta káwọn Haúsá kí wọ́n jọ ìrẹ́ níbẹ̀, kọ́ sọ fún ọ pé ó fẹ́ lídìí, bóyá wọ́n máa gbà fún ẹ láti lídìí. Ọ̀dà kórí èèyàn ò pé kéèyàn ní làákàyè. Sí àwa la ń ṣe ẹ̀yàmẹ̀yà ní àbáwọn àwọn Haúsá wọ́n ṣe ẹ̀yàmẹ̀yà ju tá ń dálẹ̀ lọ, tó fi mọ́ àwọn tí wọ́n tún wà nílẹ̀ Yorùbá. Ẹ àwọn kọ̀ọ̀kan ní ìsìn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ń change nínú wọn. Wọ́n prefer kí wọ́n dá ìrun wọn kí ju kí wọ́n wá pèrún kí Yorùbá ó wá ṣáájú kó kírun fún wọn lọ. Wọ́n bìlífù náà pé ẹ̀yà wọn ọ̀dà ó superior gbogbo ẹ̀yà yòókù. Kí ló dé tí wọ́n fi fúnra wọn ní báńtò rúùlù? Ṣé bá ọlọ́wà la ń ṣe ẹ̀yàmẹ̀yà pé Àwọn sọ pé ẹ̀yà Yorùbá ló dáa jùlọ, anímọ̀ jùlọ. Àwọn tí wọ́n fún ara wọn ní bọ́ńtò rule, kí lórí sọ sí yan? Mufti ó sọ̀rọ̀ lórí ìyẹn o. Mufti ó sọ̀rọ̀ lórí ìyẹn o. Ẹ jẹ́ á jìnnà sábòsí ṣíṣe nítorí àtẹnujẹ. Ẹ jìnnà sí àbòsí ṣíṣe torí àtẹnujẹ. Ẹ rántí pé inna akramakum indallahi atqakum. Ẹni ó jẹ́ ní àpọ́nlé nínú yín níwájú Ọlọ́run jùlọ, òun náà ni ẹni tó páyọ Ọlọ́run o. Á bá Ọlọ́run lọ́jọ́ kan. Oníkálukú ó lọ jábọ̀ in tó ṣe níwájú Ọlọ́run lọ́jọ́ kan. Àti ní Nàìjíríà, àti nílẹ̀ Haúsá, àti nílẹ̀ Yorùbá, àti nílẹ̀ Haúsá, kò sọ́mọ Yorùbá tó tó bẹ́ẹ̀ jọ́ tó pò fẹ́ máa ṣe bureau de change, àfi tó bá ń yọ ọ́ sí lókù. Ọ̀pọ̀ fẹ́ máa ṣẹ́ dọ́là, àfi tó bá ń yọ ọ́ sí lókù, àfi tó bá ń yọ ọ́ sí lókù. Àwọn àsọ̀rọ̀ ẹ̀yàmẹ̀yà, à ń sọ̀rọ̀ pé kí wọ́n yọ òyìnbó. Òyìnbó ni wọ́n fi bond wa papọ̀. The worst weapon that bonds us together, the worst weapon that bond us together is English language. Tí wọ́n bá yọ òyìnbó kúrò ní Nàìjíríà, sáà ti pín sí mẹ́ta. Ṣé mi gbọ́? Ṣé mo gbọ́ Yíbò? Ṣé Ìgbò gbọ́ Yorùbá? Sáwúsá gbọ́ Yorùbá? Ṣé mi gbọ́ Haúsá? Òyìnbó yẹn là ń sọ pé kí wọ́n yọ, kó ní kálukú ó dúró níbi tí Ọlọ́run pín sí. Ẹ bá ń bi mufti léèrè sí Ọlọ́run ni ó sọ wá ní Nàìjíríà? That is my question for that muftidu. Kó jẹ́ àjọ sí debate, kó jẹ́ àjọ sí debate. Sí Ọlọ́run ló pè wá Nàìjíríà? Sọlọ́run ló pè wá Nàìjíríà? Àní nǹkan ò yé yín, nǹkan ò yé yín. Kéèyàn jẹ́ professor kò ní kó nílé kí nǹkan ó yé. Kéèyàn jẹ́ mufti kò ní kí nǹkan ó yé. Òyìnbó, English language náà fi so ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta papọ̀. Tá a bá fi lè yọ English language yẹn kó, oníkálukú máa dúró lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ó wá ń sọ pé à ń ṣe ẹlẹ́yàmẹ̀yà. Sọ́lọ́ ń tò wá papọ̀ tẹ́lẹ̀ ni. Ọlọ́run pín oníkálukú. Tí mufti bá sọ pé a ní traces, a ní ìran, tó bá ní Yorùbá ò ní tàn, a níbi tá àmọ́ bí tá ti ń bọ̀, asámọ̀lẹ̀ bàbá wa, àmọ́ bí tọ́lọ́ ń pín wa sí. Ẹ bá sọ fún mufti bẹ́ẹ̀, tó bá sọ pé a ní tàn, àmọ́ bí tá ti ń bọ̀, àmọ́lẹ̀ bàbá wa o, a sì mọ bí tọ́lọ́ ń pín wa sí. Oníkálukú mọ bí ó mọlẹ̀ bàbá rẹ̀, ó sì mọ bí tọ́lọ́ ń pín sí. Ọlọ́run pín wa sílẹ̀ Yorùbá, ó pín àwọn Haúsá sí nọ́ọ̀tì, ó pín àwọn Yíbò sí ìsì. Kí ni ìṣòro? Àwọn tá a ti wà nílẹ̀ Yorùbá, a ní ká dúró nílẹ̀ Yorùbá wa. Sáà sọ pé a fẹ́ wá ṣe ilẹ̀ Yorùbá, a fẹ́ wá ṣe ìjọba Yorùbá nation ní nọ́ọ̀tì ni? Sáà sọ pé a fẹ́ gbé ìjọba Yorùbá nation lọ nọ́ọ̀tì ni? Kí ni ìṣòro yín? Kódà kéèyàn òkú lórí ẹjẹ́ máa ronú ká tó sọ̀rọ̀. Think before you talk. Kó rántí pé àwọn tí wọ́n mọ ọ̀rọ̀, tí wọ́n mọ èsì dápadà ń bẹ o. Ẹni ó bá fẹ́ sọ nǹkan kan lórí ọ̀rọ̀ Yorùbá Nation, think before you talk. Àwọn tí wọ́n mọ èsì dápadà wọ́n ń bẹ, wọ́n ń bẹ. English language is a scam. Badmus Arógunmọ́sá yọ̀dà fún yín.
It's a scandalous. Gbogbo àwọn point tí Mufsidu ká nìyẹn, ó dàbí ẹni pé mo ti fún un ní èsì rẹ̀. Eléyìí tí ó bá tún wáyé kó tún sọ míì, màá tún fún un lésì rẹ̀. Bẹ́ẹ̀ ni, eléyìí tí ó bá tún yé kó tún sọ, màá tún fún un lésì rẹ̀. Ṣùgbọ́n àwọn point tó kà síta tó fi sọ pé scam ní Yorùbá Nation, òun ni mo ti fún Mufsidu lésì rẹ̀ yẹn. So torí ìdí eléyìí, màá dánu dúró níbí báyìí láti lọ dákọ̀ mu, ká tó máa retí, á tó máa retí àlàyé ọ̀rọ̀ míì tàbí nǹkan mẹ́tí Mufsidu ó tún sọ. Tó bá ti ń sọ ní ó máa gbèsè ẹ̀. Tó bá ti ń sọ, àbí tó bá sọ tó dáa lókù, tó bá sọ tábí fún létí, á fún létí. Bó ṣe rí nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá káàkiri, gbogbo ẹ̀ tí ń wò wá, ojú yín ò ní fọ́ o. A máa pàdé ayọ̀. Ọlọ́run ọba ò ní fẹ́ nìkọ̀ọ̀kan yín sílẹ̀. Ọba tó dá yín tó dá mi, iṣẹ́ tó ní kálukú máa jẹ́ kó tó kù láyé yọ́ jẹ. Ẹnìkan ò sì ní kù láyé fẹ́nìkan. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ti dá oníkálukú pẹ̀lú iṣẹ́ tọ́lọ́run fẹ́ rán oníkálukú. Ọlọ́run bò ní fẹ́ nìkọ̀ọ̀kan yín lẹ́ o. Gbogbo ẹ̀yin bàbá, gbogbo ẹ̀yin ìyá wa tẹ́ ń wò wá káàkiri àgbáyé, gbogbo ibi tẹ́ ẹ ti ń wò wá, Ọlọ́run bá yóò máa bá wa dúró tì yín. Ẹ máa bá wa share program yìí lógúnlógún, lọ́gbọ̀n lọ́gbọ̀n. Ẹ máa bá wa share rẹ̀. Ọwọ́ tẹ́ fi ń share rẹ̀, ọwọ́ tẹ́ fi ń type kò ní rọ láéláé. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀yin náà jèrè àwọn ọmọ yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá tínú yín ń dùn, àwọn ọmọ yín pẹ̀lú ìjọ mọ́ síládùn àlẹ́ ní Ọlọ́run wọlá Al-Kùránì, Ọlọ́run sí àwọn ọmọ tẹ́nà lólú ọmọ o. Ọlọ́run sí àwọn ọmọ tẹ́nà lólú ọmọ o. Mo síládùn àfún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá tínú yín ń dùn, tẹ́ sì ń kún, tẹ́ ń kún wa lọ́wọ́, tẹ́ ń bá wa share program yìí, tẹ́ ń bá wa tẹ love, tẹ́ ń bá wa tẹ like, pẹ̀lú ògo Ọlọ́run, àwọn ọmọ tẹ́ náà, àwọn náà dòlú ọmọ láyé. Àwọn ọmọ tẹ́ náà, àwọn náà di àpèwà wòrí láyé pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ìjọkan sọ Ọlọ́run. Torí pé ẹni bá nà kankan sọmọ làkejì, sọmọ nìkejì, gbogbo ohun tí gbogbo ìka tó kù tiẹ̀ náà ló máa jẹ́. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀ ní gbọ́mọ sí o, ẹ̀ ní eruku ọmọ o. Àdáwọ́lé yín yóò máa já sóore, àdáwọ́lé àwọn ọmọ yín yóò máa já sóore. Àárín yín àtọ́lọ́run ní dàrú o. Ọlọ́run bá yóò máa bá wa ṣe dáadáa fún gbogbo yín pátá. Gbogbo ibi tí ẹ ti ń wò wá pátá káàkiri àgbáńlá ayé, Nàìjíríà lẹ ti ń wò wá ní, Canada ní, London ní, Amẹ́ríkà ní, Spain ní, Italy ní, gbogbo ibi tí ẹ ti ń wò wá káàkiri àgbáńlá ayé, ẹ máa rí tajé ṣe o. Àánú Ọlọ́run máa lé bá, ẹ máa bá àánú Ọlọ́run pàdé, ẹ máa bójú Ọlọ́run pàdé. Ikú òjijì ò ní jẹ́ tí, àrùn ò ní ṣe, wàhálà ò ní jẹ́ tí, gbogbo àdáwọ́lé yín yóò máa já sóore. Gbogbo ibi tí ẹ ti ń bẹ lọ́run, iṣẹ́ àlùbáríkà, ẹ máa rí iṣẹ́ àlùbáríkà gbà pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ẹ tó ń wá oore, oore Ọlọ́run láti òkè wá yóò máa jẹ́ tiẹ̀. Ìbùkún Ọlọ́run yóò máa jẹ́ tí ẹ̀yin náà máa bá àánú pàdé, ẹ máa bórí Ọlọ́run pàdé. Ẹ ní sàṣetì o, àṣetì kì bá ṣe Ọlọ́run, àṣetì ò ní bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan yín. Alfatia. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin. A máa pàdé ní ọjọ́ míì, ọjọ́ orí. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.